Mọ́mí, ẹ ra mà. Yes ma. Yes ma. Ẹ wọlé mà.
Òwò ẹjẹ́ fọmọ mi lòórùn ló ṣe bọ́yá sọ ẹ fílẹ̀ ẹ máa ranjú lọ.
Ẹ káàárọ̀ mà. Yes ma, ẹ káàárọ̀.
Ẹ máa ra o. Yes ma. Ẹ pẹ̀lẹ́ mà.
Ó sì mímú dáadáa o, torí ìròyìn náà ìgbé ṣubú.
Ó yẹ máa bọ̀.
Kíní tẹ̀ ń lò tó dáa? Kíní tẹ̀ ń lò tó dáa?
Ṣé kìíní tó fi ń rìn yẹn àbí?
Inú nǹkan egbe sílẹ̀ yẹn, ó yọ̀ ń bẹ̀ yẹn. Wọ́n pé wọ́n lọ da wọ́n lọ dúró lé lórí wọ́n ṣubú báyìí. Wọ́n máa fi.
Ẹ̀yin èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé, Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony láwa yìí ní agbègbè kan nílùú Abẹ́òkúta, níbi tí a ti fojú gan ní àwọn kan tí wọ́n nípèníjà tí wọ́n sì nílò ìrànlọ́wọ́. Lẹ́yìn tá a gbé síta, ọ̀pọ̀ ìrànlọ́wọ́ la ti rí gbà látọ̀dọ̀ ẹ̀yin èèyàn wa. Ẹ ṣé gan ni, a mọ rírì ẹ̀. Lẹ́yìn ẹ̀ ni mo tún gba ìpè kan látọ̀dọ̀ ọmọ mi wa yìí tí wọ́n ní ọ̀rẹ́ àwọn kan wà níbì kan tó jìnnà, ọ̀rẹ́ àwọn yẹn ò ní lè wá síbí, ṣùgbọ́n fẹ́ ṣèrànlọ́wọ́ fáwọn èèyàn yìí. Mo ní lọ́nà wo? Wọ́n ní wọ́n ti ṣètò oúnjẹ èèyàn 10 sílẹ̀. Mo wá wò ó pé ẹ̀mí mọ̀ lọ́lọ́run o. Àwa ń ronú àti kó oúnjẹ wá fún àwọn èèyàn yìí pẹ̀lú àwọn nǹkan míì gẹ́gẹ́ bá a ṣe ṣèlérí fún wọn lóṣù tó kọjá wípé lóṣù yìí a tún máa náwó sí wọn. Bí eré bí àwàdà, Ọlọ́run rẹ́ni tiẹ̀ wá. A wá wò pé mọ̀lẹ́bí yìí 30 ni wọ́n, 30 families. Mo bá ní ó ti dọbẹ̀, ó ti ṣeé ṣe, ó ti dùn nìyẹn. Báwo la ṣe lè ṣe? Ṣé tá a bá wá owó 20 families, ìyẹn 20 èèyàn tá a kó mọ́, ṣé yóò pé 30? Sí ìyàlẹ́nu, àwọn màmá yìí ṣe wàhálà ẹ̀, a fún wọn lówó. Dípò táwọn ó ṣe máa ṣe wàhálà kiri, àwọn ni wọ́n ń ṣe gbogbo wàhálà yìí. Wọ́n bá wa ṣètò 20 families mọ́ 10 families tí wọ́n ti ṣètò sílẹ̀ tẹ́lẹ̀, tó túmọ̀ sí pé àwọn 30 èèyàn ni ó gba oúnjẹ lóríṣiríṣi lénìí, ráìsì, ẹ̀wà, toiletries àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ bá mi dárúkọ yín, mọ́mì wa.
Orúkọ mi ni Ìyáàfin Adéfúnkẹ́ Bámgbóṣé. Ọ̀rẹ́ mi ó ti ní òun fẹ́ kí a fi orúkọ òun pamọ́, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ ọ́. Òun ló fi documentary Yorùbá Gidi TV ló fi ránṣẹ́ sí mi pé ohun òun kóun ṣe ìrànlọ́wọ́ yìí. Mo dúpẹ́ lọ́wọ́ baálé mi, bàbá àfin Olúfẹ́mi Bámgbóṣé, àti ọmọ mi Ọlámilékan Bámgbóṣé, torí wọ́n tì mí lẹ́yìn, wọ́n dẹ̀ bá mi ṣe gbogbo akitiyan yìí. Ìgbà tí mo pe àwọn Yorùbá Gidi TV, bí wọ́n ṣe ṣàlàyé ní àkọ́kọ́, tí wọ́n dẹ̀ sọ pé a máa ṣe ogún sí i, mo gbà á tọwọ́ tẹsẹ̀, torí pé ara iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run bá fún oníkálukú kó ṣe o, torí pé o ò mọbi tó ti máa jèrè ẹ̀. Mi ò rò pé wàhálà ni. Mo bọ́ sọ́jà, baálé mi gbé mi lọ, ọmọ mi ń tẹ̀lé mi lẹ́yìn. Mo dẹ̀ máa rántí àwọn ìyáàfin Dorcas Ajíbọ́lá, wọ́n ń pèrè iléeṣẹ́ wọn ní Port Affairs. Àwọn náà pẹ̀lú mi láti ṣe akitiyan láti pákéjì ẹ̀, torí pé àwò pé tá a bá gbé wá, tá a wá ní ẹ lọ wá bọ́, ká máa wá fi bù lé wọn lọ́wọ́, ó máa mẹ́sì. So àti páàkì ẹ̀, ata, tìǹkó, ráìsì, ẹ̀wà, toothpaste, kọ̀ǹkọ̀ǹ, ọṣẹ ìwẹ̀, bẹ́ẹ̀ ló lọ lóníranran fún gbogbo 30 families. Olúwa túbọ̀ ràn gbogbo wa lọ́wọ́. Ẹ ṣé gan o.
Ẹ ṣé o, mọ́mì wa.
Fún oore ọ̀fẹ́ yẹn àti
Èmi ní kí n máa dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ rí àwọn èèyàn yìí, torí èmi máa ń rí wọn bí àwọn èèyàn tèmi ní gbogbo wọn o. Ẹ rí àwọn èèyàn mi yìí, ẹ dẹ̀ ṣetán láti ṣiṣẹ́, torí kò rọrùn láti lọ sọ́jà ṣètò àwọn kinní yìí. Iṣẹ́ ńlá ni. Nígbà tẹ́ bá wo àwọn fídíò wa, tá a bá fẹ́ kó àwọn nǹkan fáwọn èèyàn wọ̀nyí, lápò lápò la máa ń gbé wá, fúnra wọn ni wọ́n máa ń pín in, torí mi ò lè ṣe gbogbo wàhálà yẹn àti lọ rà á lọ́jà gan iṣẹ́ kan. Ṣùgbọ́n àwọn ọmọ mi yìí, wọ́n pẹ̀lú iṣẹ́ tí wọ́n tó iṣẹ́ ìjọba ni wọ́n ń ṣe tó gba àsìkò, wọ́n fi àsìkò yẹn sílẹ̀ láti ṣe. Ìdí nìyẹn tí mo ṣe mọ rírì wọn. Ẹ bá mi ṣe thumb up fún wọn. Ẹ ṣé gan, mọ́mì.
Thank you.
So mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ daddy. Ẹ ṣé gan ni fún bí ẹ ṣe support. Thank you very much, sir.
Ọ̀rẹ́ dẹ̀dẹ̀. Ọ̀rẹ́ dẹ̀dẹ̀. Ọ̀rẹ́ dẹ̀dẹ̀. Ọ̀rẹ́ dẹ̀dẹ̀.
Ẹ ṣé, a dúpẹ́ o. Ẹ kú àbẹ̀wò wa o. Ẹ ṣé o.
Èmi náà rèé Olúwa, èmi náà rèé Olúwa.
Kí gbogbo wa o. Ẹ̀yin daddy wa, àkùjọ méjì o. Ṣé ọwọ́ ń yá? A dúpẹ́ fọ́lọ́run. Ṣé ara ń yá? Kò sí. Ó dáa kéèyàn máa mọ oore Ọlọ́run, kéèyàn máa mọ ọpẹ́ dú. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó dá ẹ̀mí gbogbo wa sí. Ẹni tó dẹ̀ wà nínú ìdùbúlẹ̀ àìsàn, Ọlọ́run aláàánú á tètè fún wọn ní okun padà. Torí bàbá yẹn a ti máa ń béèrè wọn, béèrè wọn kí chairman tó sọ fún mi pé wọ́n ní stroke lẹ́yìn ìjọ tá a wá yìí. A ti lọ bá wọn lọ hospital, wọn ò lè sọ̀rọ̀, wọn ò tiẹ̀ lè ṣe nǹkan kan. Ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run á jẹ́wọ́ ara ẹ̀. Báwo lára wọn sìn?
Wọ́n wà nílé. Because ohun tí gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín ní the last time, a lọ plead on behalf of them lọ́dọ̀ doctor. Because ohun tí wọ́n lè ní ni wọ́n sì san, but the payment will be made later gẹ́gẹ́ bí àdéhùn tí a ṣe fún wọn.
Èló ló kù?
Ohun tó kù 125,000.
Ló kù.
Bẹ́ẹ̀ni.
A máa san.
Ẹ ṣe gan-an.
A máa san 125,000 tó kù. A máa san lénìí. Ó túmọ̀ sí èló wá ní gbogbo iye tí wọ́n ná lápapọ̀ jẹ́?
Owó tí wọ́n ó wà orí fóònù mi yẹn ni wọ́n ẹ̀jẹ̀ kò mọ ní mọ́tò mi. Torí wọ́n send kíní receipt kíní tí wọ́n ń fún wọn gangan.
Nítorí mo fún wọn ní 100,000 lọ́jọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni.
So mo dẹ̀ nígbàgbọ́ pé wọ́n ti máa san 100,000 yẹn. Ẹ̀hẹ́. So a mọ̀ pé 200 and kìíní kan thousand lówó yẹn máa fẹ́ jẹ́ nìyẹn dẹ̀. Ẹ lọ mú ẹ̀hẹ́. So ẹ mọ́ bá mi ò ní fẹ́ dá yàrá àwọn ọmọ mi wá dúró jù. Ṣé máa jókòó? Jókòó mummy, ẹ bá ọ̀dọ́ sì làwà wá lè. Táwa bá tún kúrò mí tán, a tún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, torí àwọn bàbá wa yà ká tó yọjú sí wọn kọ̀ọ̀kan. So láàárín àsìkò tí wọ́n lọ mú kinní wá, àwọn oúnjẹ tẹ̀ ń wò yìí, àwọn mummy wa yìí ni wọ́n ṣe wàhálà ẹ̀ fún wa. Wọ́n bí iṣẹ́ wọn ṣe jẹ́ iṣẹ́ ìjọba, iṣẹ́ tó ń gba àsìkò tó, wọ́n wá àsìkò. Ẹ rí i pé tèmi bá wá, pa ẹ̀yà àpò lèmi máa ń gbé wá, èmi lè ṣe báyìí. Kò sáàyè o. Àwọn ni wọ́n bá wa ṣètò ẹ̀. Ọ̀rẹ́ wọn kan tó wà ní Ìdálẹ̀ lọ́nà tó jìn ló ké sí wọn pé òun rí fídíò wa, wípé àwọn rí fídíò wa tá a ṣe, tá a wá síbí báyìí láti ké sáwọn èèyàn pé kí wọ́n kún wa lọ́wọ́ láti lè ràn yín lọ́wọ́. So ẹni yẹn náà wá ní ó wu àwọn náà nínú ọkàn wọn láti ṣe. Níwọ̀n ibi tí agbára wọn sì gbé dé lásìkò yẹn, wọ́n ṣe. Kí èèyàn tó lè sọ pé òun fẹ́ ṣètò oúnjẹ èèyàn 10, ó dá mi lójú wípé owó tí wọ́n ná máa lé ní 100,000 naira. Àní àní kan ò sí ńbẹ̀. So irú ẹni yẹn ó yẹ ká mọ rírì Ọlọ́run nínú ayé ẹ̀ nípa pé fífi ọkàn wa súre fúnrú onítọ̀hún láì tiẹ̀ wulẹ̀ tí ì sọ̀rọ̀ síta nínú ọkàn. Ó dá mi lójú pé yóò tún ṣe jù bẹ́ẹ̀ lọ. Torí kìí ṣe pé a lọ fokùn wọ́rọ́ ẹni bẹ́ẹ̀. Àwọn olóṣèlú pọ̀ ń lù yìí nílùú yìí, àwọn bọ̀rọ̀kìnní pọ̀ ń lù yìí. Ṣùgbọ́n ẹnìkan tó wà níbì kan, tó wà, àwọn èèyàn kan rèé ń bí, ó sì wu òun láti ṣètọrẹ àánú fún un. Mo mọ̀ pé níbikíbi tí ẹni tá à ń sọ yìí bá wà lókè èèpẹ̀, afẹ́fẹ́ àlàáfíà ni ó máa fẹ́ sí i. Bó bá mú mi kò ní pa lórí.
Gbogbo bí ó bá tawọ́ ta gbòǹgbò dé, ire Ọlọ́run ó sì máa bá a.
Àmín Jésù. Ire àti àánú ló máa tọ̀ lẹ́yìn.
Èmi ní ìgbàgbọ́ tó dúró dáadáa wípé gbogbo ẹni tó bá nawọ́ sí àwọn èèyàn tèmi yóò rí àánú Ọlọ́run gbà. 258,000. So ó wá kù two.
Wọn torí doctor lòun waive on hospital bill bed fún wọn, but èmi ní oògùn àti laboratory kìíní pẹ̀lú drugs òun ní the remaining.
Gbogbo owó jẹ́ 258,000.
Bẹ́ẹ̀ni.
Ó wá kù 125. Ó ga ọ́. Ó ga ọ́. Àkíyèsí mi ń bẹ̀ kọ́ ni pé mi ò rí pé àwọn mọ̀lẹ́bí yẹn gbìyànjú tó.
Àwọn oògùn kan wà tí wọ́n kọ fún wọn tí wọ́n ń lọ rà. Kì í ṣe gbogbo oògùn tí wọ́n lò yìí ni wọ́n kọ síbí. Bọ̀ bóyá kí oògùn yẹn jẹ́ bíi márùn-ún, wọ́n máa ní èyí tí wọ́n lè rí supply ní hospital méjì, wọ́n á ní kí wọ́n lọ ra mẹ́ta tó kù.
Kò sí wàhálà. Àá bá wọn san 125,000 tó kù lẹ́nu kí n tó kúrò níbí. Àwọn ọ̀dọ̀ àwọn family wọn yẹn jìnnà àbí àwọn ọmọ wọn jọ yẹn?
Kò, ìsàlẹ̀ ní ìsàlẹ̀ lọ́hùn ní.
Ṣé ẹ lè bá mi pè wọ́n àbí? Bóyá lè meet up kí n ṣe transfer sí account wọn lọ́wọ́ kan. So, bàbá wa dúpẹ́ lọ́wọ́ irú ẹni yẹn, a tún dúpẹ́ lọ́wọ́ irú àwọn màmá tí wọ́n fi owó orí ṣe wàhálà yìí, tí wọ́n gba owó tí wọ́n ò náwó jẹ. Báwọn kan, ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ara wa ní orílẹ̀-èdè wa yìí, àwa náà mọ́ra wa. Wọ́n bá ti fi nǹkan sọwọ́ sí wọn báyìí, ìrònú project ti ara tiwọn, nǹkan tira tiwọn ni wọ́n á máa rò láti fowó yẹn ṣọ́ọ̀kì dípò lílù sọ, torí pé wọ́n bá jẹ́ ẹni yẹn ò ní mọ̀. Ó lè mọ̀ náà. Nínú owó yẹn tó bá kàn send 20,000 sí mi tàbí 50,000 pé ẹ fi support àwọn èèyàn yìí, ẹni ò ní mọ̀. But wọ́n ṣe bẹ́ẹ̀ ni ẹ ṣe fẹ́. So mo yin Ọlọ́run nínú ayé yín, mummy wa àti daddy tó support àti brother mi.
Ẹ̀mí yá gùn, àjíǹde ara máa jẹ́ fún yín. Ẹ ní ṣìṣe o.
So bá a ṣe kó wá nígbà yẹn náà látún ní ó tún ṣe wà níbí. Ṣùgbọ́n àwọn àfikún kan wà níbẹ̀, àwọn àfikún bíi ata gígún tó ti lọ̀ síbẹ̀ òun lélẹ́yìí. Àwọn ọṣẹ ìwẹ̀ tó kárí gbogbogbò, gbogbo family 30. Mo mọ̀ pé a ò sọ fún yín tẹ́lẹ̀, ó yọ̀ ló fà á tí àwọn tó wà níbí ò fi. Wọ́n ti lọ sọ́jà. Ìdí iṣẹ́ ni làmúni lọ́lẹ̀. Èmi náà ò retí.
Àwọn ọmọ gan ti lọ.
Èmi náà ò retí kí n bá gbogbo èèyàn, mi ò sì retí kí n bá àwọn ọmọ, torí wọ́n gbọ́dọ̀ ti lọ school. Ẹ̀hẹ́n. So ó sì láwọn aṣọ, ó láwọn aṣọ kan tá à ń ṣètò pé ká kó wá fún àwọn ọmọ. Bóyá weekend la fi yẹn sí. A kó díẹ̀ wá. Nígbà wá béèrè pé mélòó ni ẹ ní bíi 60 kinní kan. Wọ́n wà pé ìyẹn ò lè kárí. So àfi ká jẹ́ kó di weekend tí gbogbo wọn wà available. So ata lílọ̀ rèé. Ajẹ́njẹ tó jẹ ni. Tí n kò wá o. Ẹ máa fi eyín fọ́. Àmàlà ni bàbá máa jẹ lálẹ́ yìí o. Ìdí lẹ́jẹ̀ wọ́n lẹ́jẹ̀ wọ́n síbẹ̀. Fún ẹ̀bà tàbí mímu. Àwọn tìǹkó yẹn náà lówúra, tìǹkó tó lówúra. Ó kì í dúró bí wẹ́, yóò máa tú sí yẹn lẹ́nu, tí yóò tún máa kì í sí nínú omi gbóná.
Ṣúgà àti iyọ̀.
Ṣúgà àti iyọ̀. Ṣùgbọ́n ẹ dákun o, Ẹ má jẹ ṣúgà tààrà o. Ẹ̀hẹ́n.
Méjèèjì náà ni ò ṣeé jẹ tààrà.
Ẹ̀hẹ́n. Àti iyọ̀. Ẹ̀hẹ́n. Ṣùgbọ́n torí àwọn ọmọ yín, ọ̀pọ̀ àwọn ọmọ yẹn máa fẹ́ fi ṣúgà mu gàárì. Ṣùgbọ́n ẹ̀yin gangan, ẹ ta kété sí i. Kẹ́hìnkẹ́hìn rèé láti fi wẹ̀. So, ọṣẹ lọ pẹ̀lú kẹ̀kẹ́. Ìfọyín ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o.
Ẹ ṣé o. Ẹ ṣé o, dáàbò wa. Ẹ ṣé wọ́n yá máa rò pé o. Ẹ ṣé pọ̀ o. Ẹ ṣé o. Olúwa máa fọ̀pọ̀ rọ́pò o. Ẹ̀ní máa ní o.
Ẹ̀wà àti ìrẹsì. So bí ibi tí ọ̀rọ̀ wa dé dúró, ṣé báwo la ṣe pín? Chairman, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ṣe àbí? Ẹ̀hẹ́n. Èmi náà tiẹ̀ mọ̀, even níbí gan.
Ẹ bá ti jẹ́rìí rẹ̀ nígbà tẹ wá, tẹ kọ́kọ́ wá báyìí pé tẹ bá ti fa gbogbo nǹkan lé lọ́wọ́ báyìí.
Chairman.
Ó lè pé fẹ́lòmíì kó máa rìn ti ara ẹ̀ rárá.
Bẹ́ẹ̀ni.
Níbi tó mọ̀ ọ́ ṣe dé.
Bẹ́ẹ̀ni. Èmi náà rí bẹ́ẹ̀ wípé kì í ṣe onímọ̀ tara ẹni nìkan. Pínrínpínrín. Inú mi sì ń dùn síbẹ̀.
One per family. The sponge, three per family.
Ó jẹ́ bó ṣe jẹ́. Mo gbàgbọ́ pé gbogbo àwa tí a ti ń ṣe business wa, báwo ni tó ń?
Olúwa ṣe wọ́n lọ.
Ẹ sà.
Business wa ń lọ. Ṣùgbọ́n àwọn nǹkan tẹ́mi máa ń sábà fẹ́ jù ní monitoring. Bóyá ẹ máa tún ìjọ kan sílẹ̀ wá tún evaluate ibi tí wọ́n bá ṣe wọn dé. Torí yẹn á lè jẹ́ kí a mọ̀, because nínú ohun tí ẹ sọ àti tí a tún ṣàlàyé fún oníkálukú ni wípé nínú Bíbélì, a fún ẹnìkan ní fàdákà mẹ́sàn-án, a dẹ̀ fún ẹnìkan lẹ́yọ̀ kan, ṣùgbọ́n ẹnìkan ó rí tiẹ̀ mọ́lẹ̀, ẹni tó kó mẹ́sàn-án dání, ó ṣiṣẹ́ kún tó ń ṣiṣẹ́ kún. Àwa padà wá gba ti ẹnìkan yẹn gan, a tún padà kó fún ẹni yẹn. Ìyẹn ni wípé, torí tó yẹ kémi sọ, òun ni wípé ìlọsíwájú ló dáa kí a máa fi jagbà. Ṣùgbọ́n mo wá ní ìdánilójú wípé bí gbogbo wa ṣe ń gbọ́ nìsín, oníkálukú wa àá fi sẹ́mi wípé ìjọ́kíjọ́ yóò tí ìjíhìn bá máa fi dé, mo fẹ́ kí wọ́n rí ìjíhìn mi wípé ìjíhìn tó tẹ̀síwájú ni. Ìyẹn ni ọ̀rọ̀ tí mo fi ní tó bá tó gbà tí ààyè bá tún wà, ẹ tún padà wá bá wa. Ẹ ṣé gan.
Ẹ ṣé gan ni, chairman. Ẹ ṣé gan ni. Dandan ni màá padà wá. Màá padà wá láti wá wo ibi tí iṣẹ́ oníkálukú dé. Òní ó pinnu ìrànlọ́wọ́ wo ni ẹnì kọ̀ọ̀kan tó nílò sí. Torí ẹni tí a fún ní nǹkan kékeré pé tí ẹ ṣàmúlò ẹ̀ fi fún business ẹ, tó bá ti fi jẹun, ẹ mọ̀ pé kò ní lè tẹ̀síwájú. Ipa yẹn láti mọ̀ pé ẹni yìí tá a bá wá fún léyìí tó pọ̀, ṣé ó lè tẹ̀síwájú báyìí? Èmi ti ń rí living testimony láàrin àsìkò tí mò ń wá, mò ń wo àwọn nǹkan kan. Irú brother mi yìí, mo dé shop wọn, mo dé shop wọn nígboro, mo dẹ̀ rí pé wọ́n lo ìwọ̀nba owó tá a fún wọn judiciously, ₦200,000. Wọ́n dẹ̀ fi ọpọlọ pín owó yẹn, pín owó yẹn láti fi gbé kalẹ̀ sọ́ di púpọ̀. Brother yìí náà, a rí pé last time tá a wá, a rí bàtà tí wọ́n ṣe. Ìgbà tá a tún máa padà wá. Ẹ̀hẹ́n. So, wọn kí màmá elépo náà. Epo ti kúnlẹ̀ kẹ́kẹ́.
Gbogbo àwọn ìyá wa náà.
Epo ń lọ, tó ń dà sọ́bẹ̀, tó fi ń sebẹ̀. Olúwa ṣe.
Ẹ jọ̀ọ́ sà, ẹ ṣé ẹgbẹ́ o.
Kò tọ́pẹ́ mọ̀.
Olúwa ràn yín lọ́wọ́.
Kò tọ́pẹ́.
Èmi náà owó tẹ́ fún mi tẹ́ bá dé ọ̀dọ̀ mi tí mo fi gba ọjà gbogbo.
Bàbá, kí lẹ sọ?
Olóńtọ́jú mi dáadáa.
Wọ́n ń tọ́jú yín dáadáa. Wọ́n bá yín fọ ilé yín, fọṣọ yín.
Wọ́n ti bá ń pọnmi láàárọ̀.
Wọ́n ti bá yín pọn mi láàárọ̀ yìí. Wọ́n ń dáná oúnjẹ yín.
Èmi wà mọ̀ dáná oúnjẹ.
Ẹ tìlẹ́yìn sọ pé ẹ fẹ́ kí wọ́n bá yín dáná.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ó dára.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, Olúwa wà pẹ̀lú wọn.
Ok. Ẹ jẹ́ kí ẹ̀yin ni ọmọ bàbá. Ok. Báwo lára bàbá?
Wọ́n mọ̀ mọ̀ wọṣọ tí wọ́n wọ̀ ọjọ́ yẹn náà wà ní àwọn méjèèjì.
Ṣáṣọ ẹ̀ lọ́wọ́ tó yẹn.
Olówó ẹ̀mí ọmọ ọ̀nà òun kọ tí ẹ̀ pọ̀ wọ́n ti tó dé ọ̀rọ̀.
Ṣe rí mama, ọ̀rọ̀ lé nìyẹn.
Báwo ni wọ́n ṣe response sí treatment?
Ṣe rí, ẹ̀wọ̀n ọ̀rọ̀ bàbá ká nǹkan ṣáṣì sickness wọn yẹn gbà tàdílé ọ yàtọ̀ díẹ̀. Wọ́n lẹ́nu àìpẹ́ yìí kò ṣe bó ṣe yẹ kí bá a ṣe expect. Tó yà believe pé láti bàtà lè dé yẹn, ó yẹ kí wọ́n ti máa bá wa sọ̀rọ̀ dáadáa. Wọ́n kàn ń gbọ́, wọ́n dẹ̀ wọ́n máa ń respond, ṣùgbọ́n
Wọ́n tí lè sọ̀rọ̀.
Wọ́n tí lè sọ̀rọ̀ bó ṣe yẹ kí wọ́n sọ̀rọ̀ dáadáa. Tó bá kàn bá wọn sọ̀rọ̀, wọ́n máa lajú, wọ́n mọ̀ pé à ń bá wọn sọ̀rọ̀, wọ́n á mọ̀ pé bá a ṣe ń expect pé kán ti dìde sára ká ti tó máa sọ̀rọ̀.
Ṣé wọ́n ti ń jẹun?
Ohun tí dókítà sọ, day one tí wọ́n débẹ̀ ló ti sọ ọ́ ní inú àdúrà ní kí a máa fi kún tí ó ṣe bàbá. Àkọ́kọ́, aged, bàbá is now going on almost 90 years. Ṣé yọ̀bá wò tí wọ́n ẹni yẹn bá ní stroke? Secondly, ó wà amputated. Tí wọ́n ẹni yẹn bá ní stroke, àdúrà pẹ̀lú sùúrù ni ó máa gbé wọn dìde. Wọ́n dẹ̀ tún ti wà unconscious débi tó fi jẹ́ pé wọ́n ti wọ coma tẹ́lẹ̀, débi tó fi jẹ́ pé wọ́n ti ẹni tó bá wọ coma ò ní gbọ́. Ìgbà kan ṣàwà tí wọn ò gbọ́ yín.
Tó tẹ̀ ṣẹlẹ̀ tó tẹ̀
Wọ́n ti sì wọ́n ti ń gbọ́ bẹ́ẹ̀ bá ní wípé gradually àgbà tí ó tẹ̀ lórí.
tó tẹ̀ ṣẹlẹ̀ ní pé Nínú àwọn nọ́ọ̀sì tó wà mẹ́ nígbà tá a ṣàyẹ̀wò ọkọ̀ ààrẹ tó wá sọ fún wa pé ah, pé bàbá àyè tó ẹni bí méjì sí mẹ́ta wọ́n ti gbé débẹ̀ lẹ́yìn bàbá, tẹ́ pé èyí kan tẹ̀ wá, wọ́n fẹ́ gbé sórí bẹ́ẹ̀dì bàbá, ó ní òun ò lè jókòó lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀dì bàbá. Ìjọ kẹta, ìjọ kejì ni ó padà wá sáré, tẹ́ pé irú nǹkan tó ṣe bàbá ló ṣe. Ìjọ kejì ibi tó jókòó sí lọ́dọ̀ dókítà ló give up. Náà wá sọ pé ah, pé kọ́ sọ pé bàbá pé ká lọ wọlé bí àbá ní nǹkan pàjẹsára tí bàbá ń lò ó ní ó bá ti tàsíkò, kò sí nǹkan tí èèyàn lè kò sí àjẹsára.
Wọ́n ní wípé owó jẹ́ 250 something thousand.
Bẹ́ẹ̀ ni bí ìtàn fún wa.
So owó tó kù jẹ́ one hundred and
125.
Kí lorúkọ báǹkì yìí?
Bákan kí ni mò ń lò? GT.
100,000.
Inú ní lágbàá àwọn ẹni lágbàá nínú ààrẹ o ni wọ́n á máa pàlọ́ àtàbọ̀ nínú.
So, chairman, ṣé àwọn kankan kù tá a touch? Torí ọ̀rọ̀ madam tó ṣẹ̀ṣẹ̀ lóyún ìbáyìí ní ìsìn, ó kúrò ní báyìí mi ò mi gbọ́dọ̀ parọ́ fún wa. Ó jẹ́ kí n wà so sad. Ó ti ẹ̀dá tẹ̀ pa wá lẹ́rìn.
Ẹ wo ó ti ẹ̀dá ẹ̀ sọ̀rọ̀ ẹni bá ní náà ló bí.
Ó dà tẹ̀ pa wá lẹ́rìn. Ṣé nǹkan kan àtà touch àbí? Àwọn ọmọ school yẹn, wọ́n ti gbowó school wọn àbí? Màmá wọn dà?
Bẹ́ẹ̀ni sá o.
Ok.
Ok, àwọn
ọmọ school yẹn ti gbowó school.
Bàbá Bọ̀dé.
Wọ́n ti sanwó school àwọn ọmọ yín.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní wọ́n ti
Wọ́n sọ bẹ́ẹ̀. Ẹ fún àwọn ọmọ yín gan monitoring fúnra yín.
Ẹ káwọn tó bá sọ fún mi ò náà ni.
Ẹ̀yin Ẹ̀yin fúnra yóò mọ́ nípa àwọn ọmọ tẹ́ ẹ bí.
Mo ń bá wọn débẹ̀, mo máa kọ́ wọn lọ láàárọ̀ aṣọ.
Wọ́n ṣe di pé wọ́n sọ bẹ́ẹ̀.
Ẹ béèrè pé ṣé wọ́n ti sanwó?
Kò sí rìsíìtì.
Ọmọ bọ̀ tèmi sọ pé tẹ́ bá yẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ mọ́nítọ̀ àwọn ọmọ tẹ́yìn kan bí nìyẹn.
Báwọn náà máa gba rìsíìtì lọ́wọ́ wọn àbí wọn lè sanwó fún ọjọ́ máa gba rìsíìtì.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ohun tó ṣe rí, ohun tó ṣẹlẹ̀ ní pé
Ẹ wọ́n tó ṣe owó lé lọ́wọ́.
Ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Ohun dẹ̀ ní ẹni tí wọ́n sanwó mọ ẹni tó sanwó skul fún, skul yẹn gan wà lẹ́yìn ìgbà yẹn. Tó bá yẹ pé àyè bá wà, àwọn ọmọ yẹn náà ti wọlé, wọ́n dẹ̀ ti ń lọ. Ṣùgbọ́n ṣe mọ ohun tó wà lẹ́mìí wọn, wọ́n ń dáfù tí wọ́n sọ tọ́nà yẹn jìn yẹn, táwọn ọlọ́mọ èèyàn ń bẹ̀. Ìyẹn dẹ̀ ni èmi ò mọ.
Ojú yóò lè tó bẹ́ẹ̀.
Mi ò mọ kankan ń bẹ̀.
Èyí tó wà nítòsí gan ṣọ́ ti mójútó.
Tó wà tòsí gan ẹ sọ pé kí wọ́n lọ máa mọ́nítọ̀ ẹ̀ tó ẹ̀ fún ayé wà nílé. Ṣùgbọ́n tẹ bá ti ń lọ ọbẹ̀, ṣé wọ́n ti kọ̀wé fáwọn ọmọ yín? Àwọn tí wọ́n sanwó nìyẹn, owó skul, owó ìwé, owó aṣọ, ṣé wọ́n ti kó fún wọn? Tó bá ti tán, wọ́n ti tí wọ́n bá kówó fún wọn, wọn ò ní Wọn ò ní private school níbẹ̀, kì í ṣe public dábàá ní kiri.
Láṣọ.
Tí wọ́n bá sanwó, wọn ò ní jẹ́ kán dúró, which is fresher ni wọ́n. Wọ́n ti san, a ti san owó, ṣùgbọ́n ẹ̀hún títí wọn bóyá ọjọ́ tó fẹ́ sanwó yẹn, yẹ kí mistake tí mo ṣe ní kó yẹ kí n pè wọ́n dání kájọ débẹ̀ kí wọ́n lè mọ̀ yìí pé.
Bí wọn ò tiẹ̀ sí ń bẹ̀, ṣe bọ́mọ wọn ni ẹni bá mójútó ọmọ ẹ̀ á mọ̀ bí wọ́n bá sanwó skul ẹ̀ tàbí wọn ò san.
Èmi máa gbé gbàdá tí kó ìwé fún wọn tí fún wọn nígbà tí mo pè wọ́n ti lọ sán nìyẹn.
Ó sì wá jẹ́ kí wọ́n sọ bẹ́ẹ̀ nígbà tẹ́ ti mọ̀. Ó dà bí ọmọ tí bàbá tó jáde yẹn.
Ẹ bàbá Bọ̀dé.
Ọmọ yín tó wà ní kí lórúkọ skul ọmọ yẹn?
Ìgbẹ́sà, Ìgbẹ́sà.
Ìgbẹ́sà.
Ẹ ṣe gan sa.
Wọ́n ti sanwó skul ẹ̀.
Ó ti san.
Wọ́n fún problem mọ́.
Báwọn fún problem.
Jà.
Ọmọ tí bàbá náà wà nínú àwọn náà tó wà lọ́wọ́.
Ọmọ yín Gateway Polytechnic.
Ibi kan náà lọ́jọ́ wà.
Gateway Polytechnic Ìgbẹ́sà.
Ìgbẹ́sà, ibi kan náà lọ́jọ́ wà.
Wọ́n ti sanwó skul ọmọ yín.
Wọ́n ti sanwó ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé, àdúpẹ́ o. Ọkọ̀ ọba àdá ọba kò ní sa ẹlẹ́sẹ̀ o.
Àmín o.
Ẹ ṣé o.
Àmín o.
Ọlọ́run á tọ́jú àwọn ọmọ tìyín náà.
Àwọn ọmọ náà wá ṣoríire lójú ní bàbá wọn á gboyè, wọn á jáde láyọ̀, wọn á dẹ̀ iṣẹ́ gidi. Ẹ̀yin fúnra yín ẹ jẹun lórúkọ Jésù.
Àfi ká lè máa gbára wa yànjú pé a gbọ́dọ̀ sọ pé ìrànlọ́wọ́ ń bọ̀, ká wá ṣe àṣejù ju nǹkan tó yẹ ká ṣe lọ. Kò sẹ́ni tí ò nílò ìrànlọ́wọ́. Báwa náà ṣe wà lẹ́yìn èèyàn tó ràn wá lọ́wọ́. Àwa nítorí ìyẹn pé mo bímọ méjì, mo yè ní ọgbọ́n dá sí, mo wá ní ọ̀kan tó fẹ́ ràn mí lọ́wọ́, jẹ́ bí méjì sí. Pàdé oníkálùkù ní bùkátà ẹ̀ tó ń gbé. Ẹ jẹ́ ká máa fètò sí gbogbo nǹkan. Gbogbo nǹkan ló gba ètò. Ìyẹn ká rò pé wọ́n ti rí mi bó ṣe wà, jẹ́ máa ṣe bó ṣe wù mí. Ẹ jẹ́ á máa fètò sí gbogbo nǹkan. Gbogbo kò sí nǹkan tí ó gbètò. Ìrànlọ́wọ́ ò ní jìnnà sí yín o. Aláàánú ò ní jìnnà sí yín. Ṣùgbọ́n káwa náà fètò sí.
Ẹ ṣé gan daddy. Ẹ ṣé gan sir.
Ẹ ṣé. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, oore ọ̀fẹ́ tí ọ̀rẹ́ mi tó rán mi níṣẹ́ tó fún mi ní ayé mi, torí gbogbo 120 years tí máa lò láyé, mi ò rò pé mo lè dé bí. Ọlọ́run gbọ́. Ṣùgbọ́n ṣáàgbà tí Ọlọ́run dẹ̀ rí pé òun ní nǹkan tóun fẹ́ rán mi ló ṣe jẹ́ kí ọ̀rẹ́ mi yẹn ló rí documentary ìgbà tí wọ́n wá kí yín lórí wò. Èmi gangan kọ́ ni mo rí wò. Ó wá wá, ó wá, ó download ẹ̀, ó send ẹ̀ sí mi, ó dẹ̀ rán mi níṣẹ́ yẹn. Mo dẹ̀ àtọmọ mi sí pé iṣẹ́ yìí àjọ máa jẹ ni. Wọ́n dẹ̀ tì mí lẹ́yìn.
Ẹ jẹ́ àdúpẹ́.
It's okay. Yes.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Masali kaori baya kasaida ya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó o ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +23470254754.
27. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.